Mọ̀lánà Mudirul Markaz.
Ya Rabbana ya Ilahi.
Bàbá wa Al-Abhaji, àwọn náà ti débi pẹ̀lú owó 2,000. Bàbá Muhammadu Awwal, gbogbo àlùfáà wa ni wọ́n ti débẹ̀. Píìlẹ̀ náà ti débẹ̀. Bàbá Abanikanda, bàbá wa Shehu Bẹ́ẹ̀kì gbogbo Olórin, bàbá Alábẹ́rẹ́, bàbá àlùfáà ńlá Mọ̀lánà Shehu Dawud, àwọn náà ti débẹ̀. Àfọwọ́ Ádámù Alábòtó, gbogbo wa náà la fẹ́ bí ọmọ tí ó jọ bàbá Lágége. Bàbá Akóráńgà, àwọn náà ti débẹ̀. Àfọwọ́ Adéwọ̀lú, àfọwọ́ Muhammad, àfọwọ́ Sàájì, àwọn ọ́fíìsà àtúnṣe. Ádámù Hafid, àbá Fatai Lami, àbá Salman Asaruji, gbogbo àwọn oníṣàádà náà ni wọ́n ti débẹ̀. Amina. Bàbá Alhamidul Idari, bàbá Sheikh Abdulwahid Aribi, bàbá Imamu Òkè Àró ti débẹ̀, Imamu Akute, bàbá Isul Amana náà ti débẹ̀.
كل هم فبده من كل ناقص بالمصطفى والنور.
Ẹ jẹ́ àṣẹ bisimilahi inna a'tainaka.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو
Kódà gbogbo àwọn ọ́fíìsà yìí náà wọ́n ní àwọn fẹ́ bímọ tí ó jọ bàbá Lágége. Wọ́n làwọn ń ṣiṣẹ́ yìí, bàbá tó dúró yọmọ Markaz ni, wọ́n làwọn ń ṣe xidima bàbá Lágége náà ni, ọ̀rọ̀ àbò ní jẹ́ wálẹ̀. Ọ̀dọ̀ bàbá Mọ̀lánà Mudirul Markaz là ń lọ báyìí. Ọ̀rọ̀
Àbá ìbọn lè sùn, wọn náà dé yẹn.
Ẹ jókòó dáadáa, àwọn oníṣàdá ẹ farabalẹ̀. Ọ̀dọ̀ bàbá Mọ̀lánà Mudirul Markaz là ń lọ. Ọ̀rọ̀ tí wọ́n máa wí, ẹ fi gbogbo àyè yìí lẹ̀. Ọ́fíìsà, ẹ bá wa kọ̀ntrólù àwọn èèyàn yìí. Gbogbo àwọn tó dúró yìí, ẹ̀yọ́ mọ́nísàdá, ẹ jókòó, ẹ jókòó. Rọ́ọ̀gì wa ń bẹ̀, jókòó lẹ̀, jókòó lẹ̀, rọ́ọ̀gì wa ń bẹ̀. Àfẹ́ ariwo kankan, àfẹ́ káwọn èèyàn máa lọ kí wọ́n máa bọ̀. Ọ̀rọ̀ tí bàbá Lágége tí wọ́n máa bá wa sọ lọ́dọọdún, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Òkè yìí ti kún báyìí.
Òkè yìí ti
Tọ́.
Òkè yìí ti kún báyìí.
Òkè yìí kẹ́ni kankan máa wọ bẹ̀ mọ́.
Ó ti kún báyìí.
Ọ́fíìsà, ẹnì kankan wọ bẹ̀ òkè yìí má.
Òkè yìí ti kún.
Ẹ jẹ́ á farabalẹ̀, ẹ jẹ́ á farabalẹ̀. Mọ̀lánà Mudirul Markaz, ẹ bá ń wí pé adamallahu hayatahu.
Adamallahu hayatahu wa dawlatahu.
Wa nasarahu.
Wa nasarahu.
Gbogbo àwọn oníṣàádà ẹ dìde lẹ́ẹ̀kan náà. Ọ̀yà.
حبيب الملايين ركن الصفا منيرا لمركزنا ذا العلا لا أنت الإمام تقود لنا بتوعية الدين دعا بالدعاء.
حبيب الملايين ركن الصفا منيرا لمركزنا ذا العلا لا أنت الإمام تقود لنا بتوعية
في كل ظرف ورقد المعاشي أياز الثناء ونصر الإله له ثابت على الدوام
تقود لنا بتوعية الدين دعاء.
على الشيخ آدم رحمة ربي وذا الذكر تلا لرب الورى. على الشيخ آدم رحمة ربي وذا الذكر يتلى لرب الورى.
حبيب الملايين ركن الصفا منيرا لمركزنا ذا العلا
لا أنت الإمام تقود لنا
بتوعية
الدين دار الدعاء.
Kí gbogbo ọmọ bẹ lẹ́yìn dúró, gbogbo àwọn ọmọ kí á dúró bí a ti dúró kalẹ̀. Ọlọ́lá Mọ̀lánà Mudirul Markaz fẹ́ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀kọ́, gẹ́gẹ́ bí ètò, kí gbogbo wa dúró.
Alhamdulillah.
Alhamdulillah.
Wassalatu wassalamu ala ashraf rusulillah Sayyidina Muhammad bin Abdullah wa ala alihi wa sahbihi wa man da'a bi da'watihi ila an yaritha Allahu al-arda wa man 'alayha wa huwa khairul warithin. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Atọrọ ìkẹ́ tọrọ ìgẹ̀ fún Ànábì Muhammad.
Àtọrọ ìkẹ́ tọrọ ìgẹ̀ fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad.
Èní
Lẹ́ni yìí,
ọjọ́ ọpẹ́ ni.
Bàbá ní ọjọ́ ọpẹ́ ni.
Fún gbogbo wa.
Fún gbogbo wa lápapọ̀, ọjọ́ ọpẹ́ ni òní, ọjọ́ tá a sọ fọ́lọ́run pé ó ṣe é ni.
Alhamdulillah.
Èyí tá ń sọ yìí,
Èyí tí a ń sọ yìí,
à ń sọ
à ń sọ
nítorí pé èyí tọ́lọ́run bá ṣe,
nítorí wípé ohun tí Ọlọ́run bá ní kí ọlá bá ṣe,
kò sẹ́ni tó lè yí padà.
Kò sí ẹ̀dá tó lè yí padà. Tí gbogbo ayé yìí bá sọ pé bákan làwọn fẹ́ kó rí, tí wọn wò ní ṣe èyí tọ́lọ́run bá fẹ́ ní ọ̀ṣẹ̀.
Alhamdulillah.
Bá a ṣe wà ń bí lè ní,
Bí a ti wà ní àyín lónìí yìí,
mímọ̀ ṣe wa kọ́.
Mímọ̀ ṣe wa kọ́, ọgbọ́n wa kọ́, èrò wa kọ́, bá a ti tó kọ́, bó ti wọ́n lọ́wọ́ bá àlejò ọlá ni.
Alhamdulillah.
Ìwà wà ń bí lè ní,
Ìwà wà níbí lónìí yìí,
ọ̀nà pẹ́kúnà pọ̀.
Ọ̀nà ọpẹ́ náà, babalágége ní ọ̀pọ̀ púpọ̀. Wíwà ní àyín lónìí wa, bọ́lá ti ní kí ìjòkó yọ ya fọ́tò ara rẹ̀, ọ̀nà ọpẹ́ náà pọ̀ púpọ̀ ni.
Alhamdulillah.
Mo ní 2022,
Bàbá ní 2022,
2021,
ní 2021 síwájú,
láti ṣe ṣàádà bá ìgbẹ̀yìn.
Ní Ọlọ́run ti kádàrá kí á jòkó lẹ̀ ṣe ṣàhádà ní Markaz báyìí gbẹ̀yìn 2021.
So àwa 2022,
2022,
Ọlọ́run gbé ṣe ẹ̀dẹ́.
Ọlọ́run gbé bí tí máa ṣe dé, bó ti wù lọ́dọ̀ ara rẹ̀ kó ṣe ó gbé dé.
A lè ṣe ṣàádà.
A lè ṣe ṣàhádà náà látara kádàrá Ọlọ́run.
2023,
2023 bákan náà, A láǹfààní àti ṣe ṣàhádà gẹ́gẹ́ bí kádàrá Ọlọ́run.
a lè ṣe. 2024,
2024, A lè ṣe ṣàhádà.
a lè ṣe.
Bọ́lọ́run ti kọ́ nù pé ọdún mẹ́tẹ̀ẹ̀ta tó tẹ̀léra wọ̀ yìí, ẹ̀yin lẹ́ẹ̀mọ̀, èmi ti kọ́ pé ẹ̀yin ṣe ṣàhádà, ń ṣílẹ̀kùn ẹ̀ nígbà tó bá wù mí, ó sì ti ṣí báyìí.
Àwa bẹ́ẹ̀, àwọn èèyàn kan wá ń fi wá ṣe yẹ̀yẹ́.
A wà lórí ìṣesí yìí gẹ́gẹ́ bíi pé kádàrá Ọlọ́run ni bó ti fẹ́, afọ̀rọ̀ náà lẹ̀ fọ́rọ̀ wá sí fi mọ́ Ọlọ́run. Àwọn ẹ̀dá kan wá ń fi wá ṣe yẹ̀yẹ́, wọ́n wá ń yọ̀ wá lérí kádàrá Ọlọ́run nígbà tí kéwù rẹ̀ ò yé wọn.
Nígbà tí wọ́n lọ bá ìmáàmù Òkè Àró,
Wọ́n ní wọ́n lè bá bàbá wa ìmáàmù Òkè Àró.
ìgbà ṣẹbẹ́ ń ṣe ṣàádà, ṣẹbẹ́ ń ṣe kíní, ó yẹ ṣe.
Pé ṣe bẹ́ẹ̀ máa ṣe ṣàádà bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀ náà lè dá ṣe láì sáwọn ẹnìkan, èyí ṣe tẹ́ ẹ̀ ṣe máa ti gbogbo nǹkan tilẹ̀kùn tó gbọ́ dé, ẹ̀tún ṣe bẹ́ẹ̀ tí máa ṣe.
So adúpẹ́.
Adúpẹ́.
Ìmáàmù Òkè Àró náà wà ń bí lè.
Bàbá wa ìmáàmù Òkè Àró, àwọn náà ń bẹ ní jòkólẹ̀, wọ́n ń bẹ níkàlẹ̀. Àwọn tí wọ́n lè gbọ́rọ̀ bá náà ní pé ẹ̀rí pé ẹ̀ṣẹ̀ ń tẹ́ ẹ̀ máa ṣe mọ́ nígbà tó lọ́wọ́ tún bẹ̀rẹ̀ rẹ̀ padà, àwọn náà ń bẹ ní jòkólẹ̀, àtúntì bẹ̀rẹ̀ padà lé.
So ọ̀dà àwa ní pé 2022,
Àwọn ní 2022,
2023,
2023,
2024,
2024, A ṣe é papọ̀, ọdún mẹ́tẹ̀ẹ̀ta ni a dà pọ̀.
a ṣe papọ̀. Dídàpọ̀ tá a fẹ́ dàpọ̀,
Dídàpọ̀ tí a fẹ́ dà pọ̀ yìí,
Yóò mú fọ́tò míì dání.
Yóò mú fọ́tò míì dání, yóò tún wá lọ́nà tún lọ́nà àrà.
Nítorí pé ọdún 3 la fẹ́ papọ̀.
Torí wípé ọdún 3, ìṣí mẹ́ta la fẹ́ papọ̀ sí ọdún kan yìí.
Àwọn èèyàn ẹlòmíín sọ pé kò sọ ọmọ mọ́rkàzì mọ́, wọn ọmọ ọmọ wa mọ́.
Ẹlòmíín sọ bẹ́ẹ̀ lọ́dọ̀ ara tiẹ̀ wípé kò sọmọ mọ́, ẹ̀rí bá ṣe ṣáádà mọ́, wọn ò kọ́ mọ́ lọ́bẹ̀ mọ́, wọn ò kéwú mbẹ̀ mọ́ lọ́dọ̀ tiẹ̀ lọ́hùn lẹ́nu tiẹ̀. Allahu Akbar.
Mo wá ń sọ fún yín lè ní wípé
Bàbá ní a sọ fún yín lónìí wípé
2022,
2022,
ọmọ 227
ọmọ 227
ní Sànàwí ṣáádà tòjí.
Ní àwọn tí wọ́n jáde sànàwí nìkan ní ọdún 2022, déédéé odidi ilé kéwù mímu tí àlùfáà tó nílé kéwù náà ń dúpẹ́ fọlọ́ lérí ẹ̀, àwọn ni wọ́n ṣe sáádà sànàwí ní 2022.
Alhamdulillah.
Ẹ̀gbọ́n ìdádí ẹ̀gbọ́n lẹ́nu bàbá.
Ìdádí.
Àwọn tó ṣe ìdádí ní 2022 náà,
ó jẹ́ 225.
Wọ́n jẹ́ 225.
Allahu Akbar.
Ní òǹkà wọn, àwọn ìdádí nìkan nù.
Àwọn tí wọ́n pàṣẹ nù.
Àwọn tí wọ́n paasi, tí wọ́n jáde, tí wọ́n lẹ́tọ̀ọ́ sí ṣíṣe ṣàádà ní 2022. Àpapọ̀ gbogbo ẹ̀ ó jẹ́ 552 lọ́dún kan. 2022, àwọn tó lẹ́tọ̀ọ́ sí ṣàádà tí wọ́n ṣèdánwò tí wọ́n yege, wọ́n jẹ́ 552 ní mọ́kàsí ní àyè lábẹ́ babalágége.
2023,
Ní 2023,
Sànàwí,
àwọn tí wọ́n lẹ́tọ̀ọ́ sí ṣàádà sànàwí tí wọ́n yege,
ó jẹ́ 187.
Wọ́n jẹ́ 187.
Ìdádí,
Ló ń kà àwọn tó jẹ́ ìdádí,
wọ́n jẹ́ 275.
Wọ́n jẹ́ 275 ní 2023 nìkan. Òǹkà gbogbo wọn jẹ́ 462 ló ń kà tí wọ́n kẹ́kọ̀ọ́ jáde mákàsí lọ́dún kan.
Allahu Akbar.
Ní ọdún kan, kíláàsì méjì péré nu tó ṣèdánwò jáde.
Now, 2024,
Ní 2024, èyí tí a lò tán tí ọ̀pẹ́ jọjọ yìí,
Tòjí,
àwọn tí wọ́n ṣèdánwò tí wọ́n sì yege tí wọ́n lẹ́tọ̀ọ́ fún ṣàhádà tàwùjí,
wọ́n jẹ́ 225.
Wọ́n jẹ́ 225.
Ìdádí, wọ́n jẹ́ 233.
Ìdádí, Wọ́n jẹ́ 233. Gbogbo wọn jẹ́ 458 lọ́dún kan ṣo lọ́dún tá a lò tán yìí tẹ́yìn ní wò kọ́ mọ́ wọn mọ́kẹ́sì mọ́.
Gbogbo wọn lápapọ̀.
Gbogbo wọn lápapọ̀, wọ́n jẹ́ 1,472 Láwọn àfáà lónìí, gbogbo wọn ni wọ́n wà gba ṣáádà lónìí sọ́la.
1,472.
So ìyẹn
Èyí ò ní.
Ó tọ́pẹ́ àbí kò tọ́pẹ́?
Bàbá ní ó tọ́pẹ́ àbí ọ̀tọ́pẹ́?
Alhamdulillah.
Ṣàádà tá a fẹ́ ṣe yìí,
Bàbá ní ṣàhádà tí a fẹ́ ṣe yìí,
kò dí àwọn tó fẹ́ ṣèdánwò míì lọ́wọ́.
Kò tún dí àwọn tó fẹ́ ṣèdánwò míì lọ́wọ́.
Àwọn wà class.
Lẹ́yìn Rọ̀mọ̀dọ́nù táwọn tún ṣèdánwò ṣàhádà míì tó jẹ́ tinú ọdún yìí gangan. Ajá ọdún yìí lò fáwọn ṣàhádà tó ti tàwọn kámẹ́ ní tọdún yìí gangan bẹ́lẹ̀. A sì ṣe lọ́dún yìí.
Pẹ̀lú ògùn Ọlọ́run, ògùn Ọlọ́run, pẹ̀lú ògùn Ọlọ́run, á ṣe nípa ṣíṣe.
Ṣàhádà ìdánù nìkan la kà àti sáàdàwí àti ìka dípúlọ́mà máa o. Bẹ́ẹ̀ tí o bá ní fúnpá tí o tún ní fúnpá lálẹ́ yìí, dípúlọ́mà náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́tọ̀ o. Mọ́ríkàsì ọ̀dáṣẹ́ dúró, yunifásitì náà tún ti kú o. Mọ́ríkàsì náà ní gbogbo ẹ̀ tí ń ṣẹlẹ̀ lágbàkà mọ̀lánà mọ̀lẹ́rù mọ́ríkàsì náà ní èyí.
Ọlọ́run ló ń ṣe.
Bàbá ní Allahu Akbar, bàbá Mùdírù ní Ọlọ́run ní í ṣe é.
Lẹ́yìn ẹ̀ albarka Sheikh Adam.
Bàbá ní lẹ́yìn pé bọ́lọ̀ ti fẹ́ ṣe é, àlùbáríkà fàgbà Mọ̀lánà Sheikh Adam.
Ó lo àwa nírin iṣẹ́.
Bàbá ní Ọlọ́run lu àwọn nínú iṣẹ́ ni.
Fún sábàbí.
Ó lu àwọn ní sábàbí ire ní ẹ̀.
So kọ́lọ́run bá kó ṣe àlékún oore.
Bàbá ní àwọn bẹ̀rẹ̀ òun ní mọ́kẹ́sì ní ẹ̀yìn fún gbogbo jàmbá àtàkùn mọ́kẹ́sì kọ́lọ́ kó dákun kó ṣàlékún ọrẹ àti gbogbo àwọn akéwúlẹ̀ papọ̀.
Naam.
Ìyẹn ẹyọkan.
Bàbá ní odidi kẹnu ni.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì níbẹ̀.
Mo á fẹ́ bẹ́yìn tẹ́ fẹ́ jáde sọ̀rọ̀.
Bàbá ní àwọn fẹ́ bá ẹ̀yin ọmọ kéwú tẹ́ fẹ́ jáde, bàbá fẹ́ bá yín sọ̀rọ̀ lásìkò yìí tí fóònù rẹ bá ní ìgbìmọ̀ yà sí. Má bá yẹn sọ̀rọ̀, ọ̀dà kẹ́kọ̀ọ́ farabalẹ̀ gbọ́rọ̀ lẹ́nu àfàgbà ni.
Ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ.
Bàbá ní ọ̀rọ̀ tí àwọn fẹ́ bá wa sọ.
Ó jẹ mọ́ gbogbo ohun tó ń ṣe Nàìjíríà yìí.
Ó jẹ mọ́ gbogbo ohun tí ń ṣe Nàìjíríà lọ́wọ́ lónìí.
Nípa pé kí ni ìlànà tí Ọlọ́run fi kalẹ̀.
Tó jẹ mọ́ wípé ìlànà tí Ọlọ́run bá àlejò ọlá fi kalẹ̀.
Ẹni tó fẹ́ kéwú.
Ẹni tó fẹ́ kéwú.
Tó mú yín wá.
Tí wọ́n mú wáyà yìí kọ́ wá kẹ́kọ̀ọ́, kọ́ wá kéwú, kọ́ wá gba ìmọ̀.
Ó dà gẹ́gẹ́ bí ọmọ tí òbí ẹ̀ fi sákalẹ̀.
Ó dà gẹ́gẹ́ bí ọmọ tí àwọn òbí tí wọ́n bí tí wọ́n fà kalẹ̀.
Wọ́n fà kalẹ̀ wípé kó lọ ṣe ràbàníyà.
Wọ́n fà kalẹ̀ wípé kó lọ ṣe ràbàníyà.
Kó lọ ṣe páàdì.
Kó lọ ṣe páàdì.
Ọlọ́run dẹ̀ sọ fún wa pé wàràbàníyàtu allati ibtada'uha.
ورعوها حق رعايتها.
Máa ń jà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ورهبانية ابتدعوها
ثم قفينا على آثارهم برسلنا وقفينا بعيسى ابن مريم وآتيناه الإنجيل وجعلنا في قلوب الذين اتبعوه رأفة ورحمة ورهبانية ابتدعوها ما كتبناها عليهم إلا ابتغاء رضوان الله فما رأوها حق رعايتها فآتينا الذين آمنوا منهم أجرهم وكثيرا منهم فاسقون.
Wàràbàníyà.
وجعلنا في قلوب الذين اتبعوه رأفة ورحمة.
A fi ráfà, àánú.
A fi àánú.
ورحمة.
Àtìkẹ́.
Àti ìkẹ́.
في قلوب الذين اتبعوه.
A fi sẹ́mi àwọn tó tẹ̀lé Ànábì Ìsá.
A fi sí ẹ̀mí àwọn tí wọ́n tẹ̀lé ànábì Ọlọ́run Ìsá.
ورهبانية ابتدعوها.
Ẹ̀rí sẹlíbésì.
Ẹ̀rí sẹ́líbẹ́sì.
Ibtada'uha, fúnra wọn ni wọ́n dá yẹn lẹ̀.
Fúnra ara wọn ni wọ́n dá yẹn lẹ̀.
Ọlọ́run ò rán wọn léyìn òní.
Ọlọ́run ò rán wọn léyìí ó ní kò sì fi máa ránṣẹ́ sí wọn.
ما كتبناها عليهم.
Ìfẹ́ Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run, ìfẹ́ tọlọ́run ni wọ́n bá débẹ̀.
Ìfẹ́ tọ́lọ́run òun ni wọ́n bá débẹ̀.
إلا ابتغاء رضوان الله.
Ìyọ́nú Ọlọ́run ni wọ́n fi ń wá.
Ìyọ́nú Ọlọ́run ni wọ́n fi ń wá.
فما رأوها حق رعايتها.
Sẹlíbésì yẹn.
Sẹ́líbẹ́sì ni.
Mara àwọ̀ haqqa ri'ayatiha. Wọ́n ṣọ́.
Wọ́n rí iṣọ́, wọn ò rí mójútó bó ti yẹ.
فآتينا الذين آمنوا منهم أجرهم.
Ó tó bẹ́ẹ̀. Ẹ̀yin nísìn.
Ẹ̀yin tí ẹ ń kẹ́kọ̀ọ́ jáde nísìnyí.
Sẹlíbésì yẹn tí wọ́n bá lọ sí ṣọ́ọ̀ṣì wọn.
Sẹ́líbẹ́sì ni tí ẹ bá lọ ṣọ́ọ̀ṣì wọn.
Gbogbo àwọn tí wọ́n fẹ́ ṣe fadá, tí wọ́n fẹ́ ṣe sista.
Gbogbo àwọn tí wọ́n fẹ́ ṣe fadá, tí wọ́n fẹ́ ṣe sísítánì.
Wọ́n ń lọ fún skúù yẹn lọ́tọ̀.
Wọ́n lọ kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́tọ̀, wọ́n lọ iléèwé rẹ̀ lọ́tọ̀, wọ́n sì lọ wá ìmọ̀ rẹ̀ lọ́tọ̀ ni.
So ìwà lọ́wọ́ lọ́tọ̀ yìí.
Ìlọ́wọ́ lọ́tọ̀ ni.
Tí wọ́n bá dÓgbómọ̀ṣọ́.
Bí wọ́n dé Ògbómọ̀ṣọ́.
Yóò rí wọn.
Yóò rí wọn bẹ́ẹ̀.
School of Theology ni wọ́n ń pè.
School of Theology ni wọ́n ń pè é.
Bó ṣe wá rí yìí,
Bó ṣe wá rí yìí.
School of Theology lẹ́yìn náà wà.
School of Theology lẹ́yìn náà wà yìí tó jẹ́ tójú ọ̀nà Islam tàkùránù lẹ́yìn náà wà yìí o.
A ní pé kẹ má fẹ́yàwó.
Àwọn bàbá ní àní wípé kí ẹ má fẹ́ o.
A ní pé kẹ kọ tayé rẹpẹtẹ ká kẹ kọ́ kalẹ̀.
A sọ wípé kí ẹ gbàtọ́ Ọlọ́run mú débi pé kí ẹ wá fi tayé lẹ̀, ẹ mú méjèèjì níwọ̀n níwọ̀n, ẹ sì pé wọ̀ tọ́yẹ fún méjèèjì.
So eléyìí tá wí yìí,
Eléyìí tí ẹ wí yìí,
òun ní ó kéwú fún ní ó kéwú pé
òun yóò máa kí ó fún wa wípé
ẹ̀kọ́ tó yẹ ká gbà, ẹ̀kọ́ dáadáa ni.
ẹ̀kọ́ tí ó yẹ ká gbà, ẹ̀kọ́ dáadáa ni.
Ṣe wá rẹ́kọ̀ọ́ yẹn?
Ẹ wá rí ẹ̀kọ́ náà.
Ẹ̀yin lẹ fẹ́ tún ayé ṣe.
Ẹ̀yin ni ẹ fẹ́ tún ayé ṣe.
Ẹ fẹ́ tún Nàìjíríà ṣe.
Ẹ fẹ́ tún Nàìjíríà ṣe.
Ẹ fẹ́ tún àwùjọ ṣe.
Ẹ fẹ́ tún àwùjọ ṣe. Ẹ fẹ́ tún ìlú ṣe. Ẹ fẹ́ tún agboolé yìí ṣe.
Ẹ gbọ́dọ̀ yàyàkuyà.
Ẹ gbọ́dọ̀ yàyàkúyà. Ẹ̀yin ni ìyọ̀tẹ́ ẹ fẹ́ tún gbogbo tó ti bàjẹ́ ṣe.
Àkọ́ yín níwàkuwà.
Mọ́kẹ́sì ní àwọn àlùfáà wa, àwọn bàbá ọkọ wa ní ìwàkuwà.
Ìmá tẹ̀lé owó kiri.
Ìmọ̀ wá owó ní wíwá kéèyàn ó dijú mọ́ ní pé gbogbo ọ̀nà àfi kárí àfi bẹ́ẹ̀ kọ́ yín níyà yín.
Rárá o.
Bẹ́ẹ̀ kọ́ la kọ́ yín.
Ìlú jìbìtì.
Ìmọ̀ lu jìbìtì àfi kọ́ yín láàyè yìí. Gbogbo ọ̀rọ̀ téèyàn wù tí wọ́n béèrè pé ṣe bá ní ẹ lọ ilé kéwú.
Ìmá ṣògùn owó.
Ìmọ̀ ṣe ògùn owó.
Ìmá fẹ́ ọṣẹ wẹ̀.
Ìmọ̀ wẹ ọṣẹ onídìí, àwọn ọṣẹ tí máa gbé fúkẹ́fúkẹ́ àkọ́ yín bẹ́ẹ̀ ní mọ́tẹ́sì ò mọ̀ nípa rẹ̀, a sì fi lé yín lọ́wọ́. Kò sálùfáà tí ń kọ́ yín lóògùn nínú kíláàsì àní sọ́bíẹ̀tì fún ní mọ́tẹ́sì ní. Ǹjẹ́ ẹ̀ bá gbà ní ẹ mọ́ lọ polówó ẹ̀ níta tí wọ́n máa wá ṣí yín mọ́ Ìsìlámù máa ṣí yín mọ́ wa. Ló jẹ́ mọ́ wí lójú gbogbo ayé àti lójú àwọn òbí yín pé àwa ká kọ́ yín ní tó bá ti takò tọrọ.
Àwọn ànábì Ọlọ́run.
Àwọn ànábì Ọlọ́run.
Ọlọ́run fi iṣẹ́ ó fi rán wọn.
Ọlọ́run fi iṣẹ́ rẹ̀ ó fi rán wọn.
Ẹni tó bá jẹ́ àfà.
Ẹ̀tọ́ bá jẹ́ àlùfáà.
Al-ulama'u warathatul anbiya.
الأنبياء.
Àwọn àlùfáà yìí sì ní àwọn ni wọ́n jogún àwọn ànábì Ọlọ́run. Àwọn ànábì Ọlọ́run ò sì faṣọ́ lẹ̀, wọn ò fowó lẹ̀, wọn ò filé lẹ̀. Àwọn àlùfáà ni wọ́n jogún mọ̀nà lára wọn, wọ́n jogún mímọ̀ lára wọn, wọ́n jogún tẹ̀lẹ́sìn Ọlọ́run lára wọn, wọ́n jogún ìdí ẹ̀sìn Ọlọ́run dání lára wọn.
وإن الأنبياء لم يورثوا درهما ولا دينارا.
Àwọn ànábì Ọlọ́run wọ́n fi owó pọ́ùn sílẹ̀ kalẹ̀.
Àwọn ànábì Ọlọ́run wọ́n fi owó pọ́ùn, wọn ò fi sílẹ̀ kalẹ̀ táwọn wá pín láti jọ́tà tí ń pín tí ó tún wá ṣẹ́kù tí ọ̀rọ̀ àkàwá táwọn afọ́ máa jogún aṣọ wọn lónìí, wọn ò faṣọ kalẹ̀ fún wa.
إنما ورثوا العلم.
Ní tán fi kalẹ̀ ní ìmọ̀.
Èyí tí wọ́n fi kalẹ̀ tó jẹ́ ogún wọn táwọn jẹ́ lọ́dọ̀ wọn, òun náà ní ìmọ̀.
فمن أخذه أخذ بحظ وافر.
Ẹni tó bá ti mú mọ̀ yẹn,
Gbogbo ẹ̀dá tó bá mú ìmọ̀ tó rúgbọ́n àwọn ànábì Ọlọ́run yìí jẹ láàfáà,
ó ti mú ogún tó pé láyé ẹ̀.
ogún tó pé jù tó lóore jù láyé ní àyè àti láǹkìyàmọ̀ yìí tó dáa jù nínú ogún lọ́lọ́ ti fi ṣọ̀gángan rẹ̀ nì.
Ẹ wá rí ìmọ̀ yẹn.
Bàbá ní ṣe rí ìmọ̀ yẹn.
Walau anna ahlal ilmi sanuhu sanahum.
ولو أن أهل العلم صانوه صانهم صانوه في النفوس لعظما.
Ẹ̀yin náà bá mi kà á nìsín.
Ààrùn. Bàbá ní ẹ̀yin náà bá wọn kà á nísìnyí.
Kíkà tẹ bá mi kà á yẹn,
Bàbá ní bẹ́ẹ̀ ti bá wọn kà á nì.
ó ní kó máa wà lọ́kàn yín.
Bàbá ní ẹ jẹ́ kó wọn wà lọ́kàn yín bẹ́ẹ̀, ẹ ti kà á, ẹ ti mọ̀ túmọ̀ ẹ̀, ẹ máa fi ṣiṣẹ́ ṣe.
ولو أن أهل العلم صانوا صانهم ولو عظموه في النفوس لعظما.
Tẹ bá gbé ìmọ̀ tóbi.
Oníta kí ẹ máa gbé ìmọ̀ tóbi.
Tẹ bá gbé tóbi.
Tí ẹ bá gbé ìmọ̀ tóbi, tẹ ẹ bá bàbàrà mímọ̀.
Nínú ọkàn.
ولو أن أهل العلم صانوه صانهم.
Tẹ bá ṣọ́ mímọ̀ yẹn, tẹ wọ́ tẹ.
Tẹ́ ẹ bá dáàbò bo mímọ̀, tẹ́ ẹ kú àpọ́nlé bá mímọ̀, tẹ́ ẹ lò ó lọ́nà tó dára, tẹ́ ẹ sọ ìwọ rẹ̀.
Yóò kọ́ àpọ́nlé bẹ́yìn náà o.
Yóò kó àpọ́nlé bẹ́yìn náà. Gbogbo àwọn tí wọ́n ní àpọ́nlé lánàá lára mímọ̀ yìí, wọ́n sọ ìwọ mímọ̀, wọ́n sì pọ́n lé ni.
ولو عظموه في النفوس لعظما.
Ẹ bá gbé ìmọ̀ tó bí.
Tẹ́ ẹ bá gbé ìmọ̀ tóbi, tẹ́ ẹ sòṣù kẹ́tẹ́ gbé lérí nínú ọkẹ́ yín.
Làádọ́mẹ̀ ẹ̀yin gún ẹ̀yin náà tóbi.
Ẹ ju bẹ́ẹ̀ ti wà yín lọ, ẹ̀yin náà tóbi, ẹ kú òníta ní ń bọ̀ yìí, ẹ yóò máa bàbàrà yín látara pé gbé ìmọ̀ tóbi, ìmọ̀ sọ ẹ̀yin náà lẹ́ni tí ó tóbi.
ولكن أهانوه فهانوا ودنسوه.
Ẹ wá rí ẹni tó sọ ọ̀pọ̀lọpọ̀ àfáàdó níyẹ̀yẹ́.
Ẹ wá rí n tó sọ ọ̀pọ̀lọpọ̀ àfọ́ àdọ́mọ yẹ̀yẹ́ ẹ̀dá tí ọ̀la kọ́lé mọ́ láwùjọ.
Ó lè máa wá artificial ayé.
Wọ́n lè máa wá artificial ayé, wọ́n máa wá tí ó padà tẹ́ láìpẹ́, wọ́n máa wá kiri.
ولكن أهانوه.
Ìwà yẹpẹrẹ mímọ̀ yẹn.
Wọ́n yẹpẹrẹ mímọ̀.
فهانوا ودنسوا محياه بالأطماع.
Mo fẹ́ dà, mo fẹ́ dà.
Mo fẹ́ dà, mo fẹ́ dà, mo fẹ́ ga.
Mo fẹ́ ga.
Mo fẹ́ ga.
Àṣàjẹ́ ń wá ẹ̀kọ́ gbogbo ọ̀nà.
Ṣáàjẹ́ gbogbo ọ̀nà tá a bá ti wá, tá a bá kó dandan, àpàdà ní kọ́rọ̀ wọn fẹ́rí jì wá. Èyí tá a bá wá lọ́nà tí ò tọ́, wọ́n fọ̀nà tó tọ́ lẹ̀, wọ́n wá sìkí lọ́nà tí ò tọ́.
Gbogbo ẹni tó ṣe bẹ́ẹ̀.
Gbogbo àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀.
Nǹkan tó bá rí fake ni o.
Gbogbo ń tẹ́ rí lára wọn tí ń mú yín ní ọlá tí ò ní dọ̀la ni.
Fake.
Fake ni.
Torí wọ́n live fake life.
Torí fake life ni wọ́n ń lífù. Nítorí ayé wọ́n wá ayé lọ́nà tí ọ̀tọ́, ọ̀rọ̀ wa fún wọn ní tí ẹgbà wọ́n lò kò ní pẹ́ tí ó fi kú lọ́wọ́ wọn. Bí tànà ṣe ṣẹ́kù ní àyíndò níbi ìgbà tí wọ́n dálẹ̀ lálẹ́ àná yìí tí wọ́n ní òní ṣẹ́kù bẹ́ẹ̀ torí wọn ò pinnu rẹ̀ pẹ̀lú Ọlọ́run.
Allahu Akbar.
So ìyẹn bẹ́ẹ̀.
Èyí ń bẹ́ẹ̀.
Ó jẹ́ nẹ̀ sí àkejì.
Èyí ń jẹ́ ìṣítí, ó sì jẹ́ ọ̀rọ̀ ìgbaniníyànjú ẹlẹ́ẹ̀kejì lẹ́nu babalágége sẹ́yìn tẹ̀ ń jáde.
Ẹlẹ́ẹ̀kẹta.
Bàbá ní ẹlẹ́ẹ̀kẹta nínú ọ̀rọ̀.
Ẹni tó ń lọ sóko.
Ẹni tí ó ń lọ sóko.
Tó ń lọ sin bàbá tó bí.
Tó ń lọ sin bàbá tó bí.
Nínú oko.
Nínú oko.
Ó mọ́mọ́ tiẹ̀ dání.
Ó wá mú ọmọ tiẹ̀ dání, bàbá tiẹ̀ ṣaláìsí, ó wá fẹ́ lè ṣe sìtúrà bàbá rẹ̀ kó lè bò mọ́lẹ̀, òun náà wá mú ọmọ rẹ̀ dání bí ọkà lọ.
Bó ṣe sín.
Bó ṣe sin bàbá rẹ̀.
Ó ń sọ fọ́mọ náà yìí pé bẹ́ẹ̀ ni ó ṣe sin òun o.
Bí ti ń sin bàbá rẹ̀, bẹ́ẹ̀ ni ń tutọ́, bẹ́ẹ̀ ni ń lé mú, ó fi nǹkan bomú wá sí. Ọmọ wọn sọ pé ẹ̀kú ẹsẹ̀ bàbá yín, aṣọ yọ̀ọ́lẹ̀ ẹ̀kọ́ òwò ní òfin bẹ́ẹ̀ kò wúlò mọ́. Ń sọ fún ọmọ rẹ̀ pé ogbó tó tóun bá kúrò láyé, irú àpọ́nlé tóun ṣe fún bàbá àwọn èyí náà lòun náà lẹ́tọ̀ọ́ sí lọ́dọ̀ ọmọ nù rẹ̀.
So tẹ bá ti ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ bá ti ṣe bẹ́ẹ̀.
Ẹ wo àáfáà tẹ bá ṣe, àáfáà tẹ fẹ́ tẹ̀lé.
Ẹ wo orú àfáà tẹ fẹ́ fi ṣe àwòkọ́ṣe, ẹ wo orú àfáà tẹ fẹ́ tẹ̀lé, ẹ wo orú àfáà tẹ fẹ́ múná ṣáájú.
Àti tẹ fẹ́ fi kọ́ ṣe. Òun náà yìí tó ń ṣe yẹn, ó ń sọ fáwọn ọmọ kéwẹ̀ pé bóun ṣe ń ṣe yìí bó ṣe tọ́ sí yín.
Gbogbo àlùfáà tó bá mú ní àwòkọ́ṣe, owó bóun ní ti bá Ọlọ́run rẹ̀ lò, bóun ní ti ṣe sílẹ̀ àfáà rẹ̀, òun náà sọ wípé bóun ti ṣe pẹ̀lú ilé àfáà òun ní kẹ́yìn tẹ́ ń tẹ̀lé òun náà ṣe pẹ̀lú òun.
Ọ nìyẹn.
Bó ti rí nù ni.
Àmọ́ mímọ̀ àtàáfáà wọ́n ní ìwọ̀ tó ìwọ̀ tẹ́nìkan ò ní.
Àmọ́ mímọ̀ àti àlùfáà Ìwọ̀ tí ẹ̀dá kan ò gbọ́dọ̀ nílé yíyàn, mímọ̀ ní ọ̀hún ni, ó sì ní ìwọ ni, ó sì ní ọ̀wọ̀ ni. Bẹ́ẹ̀ àwọn àlùfáà àtàgbà ìmọ̀ náà lọ́dọ̀ wọn, ẹni ọ̀wọ̀ ni wọ́n, wọ́n sì ní ìwọ̀ tí wọ́n fẹ́ gbà lọ́dọ̀ wọn.
So ìwọ̀ tán fẹ́ gbà yẹn,
Ìwọ̀ tí wọ́n fẹ́ gbà yẹn,
a gbọ́dọ̀ yẹpẹrẹ wọn.
A gbọ́dọ̀ yẹpẹrẹ àwọn àlùfáà tí a gba ìmọ̀ lọ́dọ̀ wọn.
Àáfáà tó kọ́ ẹ kéwú,
Àfáà tó kọ́ ní kéwú,
kó máa wá sọ wípé kó larúkọ ọmọ lórí gbáù.
Kọ́ wa larúkọ mọ́ lórí gbàwù pé wọn náà ti ga ọwọ́ pé àfáà rẹ pẹ̀lú súná tí wọ́n fi sọ wọ́n jọ tí wọ́n bí wọn.
Àwọn ni ẹ wo bó ṣe rí yẹn o, èmi náà mọ̀ ọ́ bẹ́ẹ̀.
Ọwọ́ ń sọ̀rọ̀ àfáà rẹ débi pé ọwọ́ ní bó ti rí yẹn, èmi náà máa bẹ́ẹ̀. Lẹ́nu ọmọ kí ó sí àlùfáà rẹ̀.
Lẹ́nu ọmọ kí ó sáfà ẹ̀. Bó dẹ̀ ṣe ń ṣe fún lé àfà ẹ̀.
Bó sì ti ń ṣe fún ilé àfáà rẹ̀.
Kó ti mọ̀ pé bó ṣe ní káwọn ọmọ kéwú òun ó ṣe fóun yẹn.
Òun náà ń sọ wípé bóun ti ṣe pẹ̀lú ilé àfáà òun yìí náà ní káwọn ọmọ kí wọ́n ṣe fóun.
Allahu Akbar.
Ọ ní kí lè àwọn wí.
حنانيك عني
Ànánáíká anni qad bulitu bi fitiyatin.
قد بليت بفتية أروح كل يوم إليهم.
Aha, àrùhù. Ẹwà bá ń káànú àánú ta ni?
Àfáà ní abámi káànú, ǹjẹ́ àánú tara fẹ́ bá kó?
Àfà.
Ó ní abámi káànú olùkọ́ kan, ẹ abámi káànú àlùfáà kan.
أني قد بليت بفتية.
Wọ́n kó àwọn ọmọ kéékèèké sí lọ́dọ̀.
Bàbá ní àfáà ní abámi káànú àlùfáà kan, wọ́n kó àwọn kéékèèké, wọ́n kó sí i lọ́dọ̀, wọ́n fàdánwò kan látara pé wọ́n kó àwọn ògo wẹrẹ sọ́dọ̀ rẹ̀, kó bá wọn sọ wọ́n dàgbà.
أروح كل يوم إليهم.
Àfówà jí láàárọ̀ yóò lọ bá àwọn ọmọ tán kó sí lọ́dọ̀.
Àfọ́jìlárọ̀ ọ̀dọ̀ ọmọ yìí ní òjì sí,
Yóò dalẹ́
ọ̀dọ̀ wọn náà ní ọ̀nà lé sí kó tó padà lọ́lé rẹ̀.
kó tó padà lọ lé ẹ̀.
صغار نربيهم بمثل عقولهم،
Ó ní àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ kéékèèké,
Àwọn ọmọ kéékèèké
nùrọ̀bíhìm,
بمثل عقولهم.
bí làákàyè wọn ṣe mọ ló ṣe ọ̀rá ń tó kéwú fún wọn.
bí látàrí àwọn ọmọ ní ti mọ àlùfáà yìí náà gbọ́dọ̀ sọ̀kalẹ̀, gbogbo tó bá mọ̀ kò gbọ́dọ̀ gbé látòkè, òun náà sọ̀kalẹ̀, yóò sọra rẹ̀ dọ́mọdé gẹ́gẹ́ bí àwọn ọmọdé tó fẹ́ kọ́.
ونبني ولكننا نتهدم.
Àfáà nìyí, òun ń gbó,
Àfáà nìyí òun ń gbó sí lójoojúmọ́,
àwọn tọ̀hún ń dàgbà.
àwọn tọ̀hún ń dàgbà sí, àwọn ń yọrùn, bẹ́ẹ̀ làfáà ń gbó sí. Àfáà dàbí bó ti bẹ̀rẹ̀ mọ́ látara wàhálà, látara ìsùn, látara ìnífàyàbalẹ̀, látara títà àwọn yìí ń kéwú, látara àròyé tó pọ̀. Àfáà yóò máa gbé máa bèrè pé ẹ máa sinmi. Àwọn tó wá ń kọ́ àti rí wọn sọ pé alhamdulilayi àwọn yìí ń dàgbà, báwọn tí ń nàró làfáà ti ń kọ́ wọn wó sí i.
فصول بدأناها وسوف نعيدها.
Kíláàsì kan bó ti bẹ̀rẹ̀ sanawúlá tàdírí,
Kíláàsì kan tó fi bẹ̀rẹ̀ sanawúlá tó bẹ̀rẹ̀ tàdírí.
ọmọ yóò kọjá sí wúlá,
Àwọn ọmọ tó kọ́ ń tàdírí, àwọn ti bọ́ sí sanawúlá.
òun ó tún rìpíìtì tàdírí.
Àfọ́ òtútù tàdírí nìkà, àwọn ọmọ yìí ti kẹ́kọ̀ọ́, wọ́n ti jáde lọ́dọ̀ rẹ̀, òun ò kú omi táwọn ọmọ yìí fi sí jọ́ ti ń kọ́ wọn.
زوالك واللهن المكرر يسام.
Àwọn ọmọ yẹn bí wọ́n ti ń pèpè kúpè ni ó máa tún wọn lẹ́nu ṣe pé àwọn èépè bẹ́ẹ̀,
Báwọn ọmọ yẹn ti ń gbégbé gbúgbé, yọ́ọ́ máa tún wọn lẹ́nu ṣe, yọ́ọ́ máa tún ahọ́n wa ṣe, yọ́ọ́ máa tún ọpọlọ wa ṣe pé wọ́n èé pé bẹ́ẹ̀ báyìí ni ó pè é.
yóò tún rìpíìtì ẹ̀ bẹ́ẹ̀ lọ́dún tó ń bọ̀.
Yóò tún rìpíìtì tíra kan tó kọ́ wọn lọ́dún ní, yóò tún kọ́ wọn lọ́dún tí ń bọ̀ wá. Àwọn ọmọ míì.
Àwọn tọ̀hún sì ti wọ́n ti lọ.
Àwọn tí lọ́n tí wọn ó ti kọ́wé èèyàn tóun ti sọ pé òun gbàdọ̀ tó rà lọ́wọ́ wáyé wọn ní àwọn afáwọn kú òlójú kan fa wàhálà yìí náà ni ò jẹ́wọ́ kú òlójú kan.
ومن كان يرث فلقوم سبيل فأقدر شخص للرسال معلم.
Ta ló yẹ ká káànú?
Bàbá níta ló yẹ ká káànú bí kì í bá ṣolùkọ́, bí kì í bá ṣàfáà?
Ta ló yẹ ká káànú ká ṣàánú ẹ̀?
Ta ló yẹ ká káànú? Ta ló yẹ ká ṣàánú? Bí kì í bá ṣe ilé ẹ̀kọ́ tó kọ́ èèyàn, tó sọ wọ́n náà dàgbà, tó sọ wọ́n náà dèèyàn, tó sọ ẹ̀dẹ̀ ni àwọn bàbá dé.
على كتفيه يبلغ المجد غيره، فما هو إلا للتسلك سلم.
Àfá ò jẹ́ nǹkan kan, olùkọ́ ò jẹ́ nǹkan kan.
Olùkọ́ ò jẹ́ nǹkan kan, á lè pe olùkọ́ ní nǹkan kan.
Àkàbà tá ń gùn gòkè ni.
Bí kì í bá ṣe àkàbà tí àwọn tó fẹ́ gòkè ó gùn tí wọ́n fi gòkè bí ọ̀bá sóhun ò lókè.
يبلغ المجد غيره.
Àwọn èjìká ẹ̀yẹn,
Èjìká rẹ̀ yẹn.
òun làwọn míì fi gòkè.
Òun ni wọ́n gùn tó gba mástà, òun ló gùn tó di dókítọ̀, òun ló gùn tó di pòfẹ́sọ̀, òun ló gùn tó di mọ́mú àgbà nínú ìlú, òun ló gùn tó di mùfásírù.
وما هو إلا للتسلق سلم.
Wọ́n bá béèrè nǹkan kan lọ́dọ̀ yín,
Tí wọ́n bá béèrè nǹkan kan lọ́dọ̀ yìí,
ṣó tó nǹkan tí wọ́n fún yín?
ṣé tí àwọn àlùfáà yín bá béèrè nǹkan kan àbí ilé ẹ̀kọ́ yín bá béèrè nǹkan kan ẹ̀tọ́ kan lọ́dọ̀ yín, ǹjọ́ tó ń tí wọ́n fún yín, ǹjẹ́ lè rẹ́ san wọn san? Kí lẹ lè ṣe fún wọn tẹ́ sọ pé tí wọ́n fún wa àwọn náà ti dá padà? Kò sí. Ní tí wọ́n fún yín yẹn, owó ò lè rà á, nǹkan kan ò lè rà á, ẹ máa san díẹ̀ díẹ̀ níbẹ̀ ni ẹ lè gbé wọ̀ wọn.
Oh,
Bí èyí ti rí nù ni.
bó ti rí ni ẹ̀.
Ó di ẹlẹ́kẹta, ẹni bí ọ̀rọ̀ náà ń tò púpọ̀.
Wọ́n bá ṣe wò kọ́ sanwó lé kéwù, èló ni wọ́n ń gbà lọ́wọ́ rẹ̀?
Gbogbo tó ń kó san lówó ilé kí ó lówó ṣáádà, owó kí ó tí a kọ́ ní àyíkọ́ la gbà ẹ̀ṣá sàmì kìíní kan ni.
Ó ti jẹ́ nù.
Bó ṣe rí ni ẹ̀. So, ista'iddu lin-nidal.
Lọ́kọ́ lọ́ọ́
استعدوا للنضال.
ẹ palẹ̀ mọ́,
استعدوا للنضال.
ẹ múra, challenges ń bẹ níta.
استعدوا للنضال.
Gbogbo ọmọ ní ṣàhádà.